Nurul Istijaba Schools, ìmọ̀lẹ̀lẹ̀ jẹ́ láàrin àwọn iléèwé tó kù, mú gbà bẹ́ẹ̀.
لا إله إلا الله محمد رسول الله.
Are you a parent or guidance looking for a better education for your children? Ẹ má yà káàkiri, ilé ìwé Nurul Istijaba ni ẹ máa mú àwọn ọmọ yín bọ̀ tààràtà. Ìdí abá ni pé Ọlọ́run Ọba àlá ló rán wọn láti tanná ìmọ̀ ẹ̀kọ́ ìwé àtìbẹ̀rù Ọlọ́run sínú ayé àwọn ọmọ wa kọjọ́ làwọn olè sùn wọn. Nílé ìwé Nurul Istijaba, àwọn ọmọ yín yóò láǹfààní láti sọ èdè Gẹ̀ẹ́sì, èdè Lárúbáwá àtèdè Faransé, ìyẹn English, Arabic and French language speaking, tó lè máa yọ kùlùlù lẹ́nu wọn, torí pé àwọn olùkọ́ tó kájú òṣùwọ̀n ló ń kọ́ wọn. Their learning environment is very safe and child friendly. Àwọn classrooms wọn gbóúnjẹ fẹ́ gbégbà wò bọ̀. They have child centered learning approach, poise and diction oriented, well furnished and equipped library, ICT compliance school, including sporting facilities and equipment. Paríparí gbogbo ẹ̀ ní ti competent and resourceful tahfiz instructors. Ìyẹn àwọn tí wọ́n máa kọ́ àwọn ọmọ yín bí wọ́n ṣe lè há odidi alukuran sórí tí wọ́n dẹ̀dẹ̀ hafiz lẹ́yìn wá ọ̀la. Ṣètìwárí pé bẹ́ẹ̀ bá mú àwọn ọmọ yín wá sílé ìwé Nurul Istijaba, gbọgbọrọ gbọgbọrọ tọwọ́ yọ jorí ni wọ́n fi tayọ àwọn akẹgbẹ́ wọn. Admission is in progress into playgroup, nursery, primary and college. Ẹ tètè wá forúkọ àwọn ọmọ yín sílẹ̀ pẹ̀lú owó péréte. Nurul Istijaba Schools wà ní number 14A Amikanle Road, Kọ́lá Command Road, Alágbàdo, Lagos State. Telephone 08029587174 àti 07086448344. School premises wọn ní entrance examination ti máa wáyé. Ẹ máa bọ̀ nílé ìwé wọn láti wá gba form. Ìgbaniwọlé dẹ̀ tún wà available online. Ẹ kàn sí wẹ́bsáìtì wọn, www.nurulistijabaportal.com. Nurul Istijaba Schools, building the future leaders. Courtesy Mr Saheed ODM.
محمد رسول الله.